Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ní gbogbo àwọn ọmọ ìlú Àjàwẹ̀rẹ̀ fi parapọ̀ láti sàmì sí ayẹyẹ ọdún wọn eléyìí tí wọ́n gbé kalẹ̀, tó jẹ́ pé ìlú Akare ni wọ́n fi sàmì sí ayẹyẹ ọdún náà. Lásìkò tọdún ọ̀hún tó ń búrẹ́kẹ́ lábẹ́ àkóso ìgbìmọ̀ tó darí ọdún ọ̀hún débi tó dé lásìkò tá a wà yìí, lẹ́yìn tí wọ́n ti ṣe ìwọ́de ní ọjọ́ Sátidé káàkiri tìbútòrò ti ìlú Akare lábẹ́ àṣẹ ìjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀ níbi ọdún ọ̀hún kalẹ̀ sí tí wọ́n pè ní ọdún ìṣọ̀kan Kọ̀dọ́pọ̀wé, eléyìí tí ó ń wáyé lọ́dọọdún níjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀ fún gbogbo ọmọ ìlú Àjàwẹ̀rẹ̀ lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti àgbàlagbà ló péjú pésẹ̀ síbi ayẹyẹ ọdún náà. Lásìkò tó ń sọ̀rọ̀, alága ẹgbẹ́ náà eléyìí tí ó bá gbogbo àwọn ọmọ ìlú sọ̀rọ̀ ló ṣe lálàyé lójúgbòrò gbogbo wọn nípa ìgbésẹ̀ eléyìí tí àwọn ń gbé pẹ̀lú ìdùnnú tí ó fi kún lórí bí ayẹyẹ ọdún ọ̀hún bí ó ti wáyé pẹ̀lú gbogbo àwọn ìlàkàkà táwọn tí wọ́n jẹ́ elétò lórí ayẹyẹ yìí wọ́n ṣe kó tó di pé ó wá sí ìmúṣẹ. Fún ìtẹ̀síwájú, onírúurú àwọn èèyàn ló gbọ́rọ̀ tí wọ́n sọ̀rọ̀ níwájú gbogbo ọmọ ìlú, tí wọ́n sì fi ìdùnnú àti ayọ̀ ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn tí wọ́n jẹ́ elétò ọ̀hún tí wọ́n ṣe iṣẹ́ ọ̀hún débi tí ó lápẹ̀rẹ̀. Bákan náà ni wọ́n fi ẹ̀mí ìmoore hàn sáwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá ọdún yìí bọ̀ látìgbà tí ó ti pẹ́, eléyìí tí wọ́n ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún ọdún ọ̀hún nípa bíbá wọn taṣọ fara ìlú. Àmì ẹ̀yẹ ọlọ́kọ̀ ọ̀jọ̀kan ni wọ́n gbélé wọn lọ́wọ́ níbi tí olúkúlùkù tó wà ní ìkàlẹ̀ ti fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn sí gbogbo ọmọ ìlú. Eré ọlọ́kọ̀ ọ̀jọ̀kan náà ló wáyé bí a ṣe rí àwọn onízàgbétọ́, bẹ́ẹ̀ náà la rí àwọn eléégún àti àwọn oníjó bàtá pẹ̀lú àwọn oríṣiríṣi ijó ìbílẹ̀ tó wà lábẹ́ àṣẹ ìjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀ ló búrẹ́kẹ́ lásìkò yìí. Ẹ̀já gbọ́ díẹ̀ nínú àlàyé ọ̀rọ̀ èyí tí alága ẹgbẹ́ ìṣọ̀kan Kọ̀dọ́pọ̀wé tí wọ́n sọ di mímọ̀ fún wa lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Lẹ́yìn parrain ti édition Masẹ̀, a padà wá édition yẹn ṣe ní commune arrondissement Àjáwẹ̀rẹ̀. A décoré parrain ti Àjáwẹ̀rẹ̀ náà. Lẹ́yìn yàbá décoré parrain ti Àjáwẹ̀rẹ̀, a décoré àwọn parrain ti événement yẹn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Bákan náà, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀, Olóyè Cyril Adégbọlá, lásìkò tó ń sọ̀rọ̀, ó fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn lójú gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ìjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀ èyí tó péjú pésẹ̀ síbi ayẹyẹ ọdún ọ̀hún. Bákan náà ló wá fi òǹtẹ̀lẹ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àkópa nínú ètò náà wípé àwọn rọ gbogbo ìgbìmọ̀ tó ń darí ẹgbẹ́ Kọ̀dọ́pọ̀wé eléyìí tí ó jẹ́ ọdún tí ó ń kó gbogbo ọmọ ìlú Àjàwẹ̀rẹ̀ pọ̀ ìpè kí wọ́n máa súnmọ́ àwọn lásìkò tí àwọn bá ń ṣe ètò ìjábọ̀ fún ará ìlú, kí àwọn náà pẹ̀lú lè máa fi etí gbóyàwó ọ̀rọ̀ ní inú ìjókòó náà.
Ẹ̀yin Masẹ̀, ẹ pé wọdún. Àjáwẹ̀rẹ̀ tàntọ̀nkan kúlú ìpínlẹ̀, ẹ pé wọdún. Àfọkókò yìí ká fún kí gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin oko Akáre complet, kí gbogbo àgbààgbà wọn lọ́kùnrin lóbìnrin, kọ́kọ́mọdé kákàgbà. Ọdún yẹ kò ní ṣe iye láṣemọ, ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe lílẹ̀ ayé, iná ìkẹ́ iná rọrùn.
Ẹ̀tọ́ ni kò yé wa wípé onírúurú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ló yọjú síbi ayẹyẹ yìí tí wọ́n sì sọ ìdùnnú àti ayọ̀ wọn lórí bí ọdún ọ̀hún bó ṣe búrẹ́kẹ́. Ní ìtẹ̀síwájú, lásìkò tí àwọn tí wọ́n jẹ́ akópa nínú ètò yìí tí wọ́n ń gba ọ̀rọ̀ sọ, àwọn olóyè olóyè níjọba ìbílẹ̀ ti ìlú Àjàwẹ̀rẹ̀, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ náà pẹ̀lú wà lára àwọn tí ó kí wọn ń bẹ̀ níbi ayẹyẹ ọdún ọ̀hún lọ́jọ́ 2 oṣù kejì ọdún 2025. Aṣojú àwọn tí ó gba ọ̀rọ̀ sọ lásìkò tí wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ, òun náà ni ọ̀kan nínú àwọn ọmọ bíbí ìlú Àjàwẹ̀rẹ̀ èyí tó ń fi ìlú òkèrè ṣe ibùgbé, àwọn náà pẹ̀lú sọ gbólóhùn tiwọn náà lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Akọtẹmọsọlí ó lè gbé pé yóò yé mais inú wa dùn gan. Moi personnellement, ça m'a fait plaisir láti wá oko Akáre. Alákọ̀ọ́kọ́ náà, àkọ́kọ́ mi mọ̀ wá oko Akáre ni, mais inú mi dùn, inú mi dùn normalement. Àmọ̀ràn yẹn ń gbà wọ́n líkéyè yìí ó lí ẹgbẹ́ náà fún jẹ́ Kọ̀dọ́pọ̀wé, àjọṣe ni kájọ pawọ́pọ̀ fún kájọ máa ṣe láti lè ṣe ké láti máa gbé ìlú ìwà ga. Mò ń tọrọ lọ́dọ̀ oníkálukú sọ̀lí Ọlọ́run fún gbogbo wa ṣe bọ́bá jọba ti yá wọ̀nyí kọ́ mọ̀ dìde láti máa bá wọn kó.
Lára ọmọ ìlú mélòó kan tí a rí ń bẹ̀, àwọn náà kò ṣàìdúgbòlóhùn kan àbí èkejì lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Ayé ọdún Kọ̀dọ́pọ̀wé tí ọdún 2025 bó ṣe dòtó bẹ́ẹ̀ ni gbọ́gbọ́n kan sí kí ó tó di pé ohun gbogbo wá sí òpin. Dọ̀kí 31 ìyẹn àlùlà lólórí ọ̀fẹ́ láti da ìlú bólẹ̀ fún gbogbo àwọn tí ó wà níkàlẹ̀ tí wọ́n sì sọ̀pọ̀ ọjọ́ tí wọ́n dunnú lọ́pọ̀lọpọ̀ fún ayẹyẹ ọdún Kọ̀dọ́pọ̀wé tó wáyé. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló gba àwòrán àti ohùn sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.